Ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá, ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Tó kábíyèsí Olódù ọmọ àrè, Ọlọ́run alápá ńlá tó solé ayé ró, kìnìún ẹ̀yà Júdà, gbanigbani lọ́jọ́ ayé kọni sílẹ̀, Ọlọ́run àgbà tá a wọ́jọ́ orí rẹ̀ tá ò rí kà, kọ̀ǹpútà ọ̀rọ̀ ọjọ́ ìbí Olódùmarè ìgbésí ayé ayérayé, Ọlọ́run ọba tó gbójogbó lọ, àìkú àìsá, ọba tó ń ṣohun gbogbo ní tìyanu tìyanu, ẹ̀rìjẹ̀ ẹkùn ọkọ̀ Fáráò, ọba tó pàǹtẹ̀tẹ̀ sánmọ̀ tí ọ̀jábọ́, tó fìdí ayé sọlẹ̀ sórí omi kà tí ò sì lè yí rárá. Olódùmarè ni mò ń perí, àpèjúbà ni bàbá mi àgbà, ọba tí ń fọba jẹ, ọba tí ń rọba lóyè, tí ò sí èèyàn kan tó lè yẹ bàbá mi lọ́wọ́ wò. Ọlọ́run arúgbó ọjọ́, àdàgbà má tẹ̀pá, àdàgbà mọ́ lo gíláàsì, Olódùmarè, mo tún dé o. Èmi àdìtú ọ̀rọ̀ náà ni mo tún dé kàbí ìbófẹnu ọkọ̀ sọlẹ̀ sórí ìkànnì yìí, Àdìtú Ọ̀rọ̀ TV. Tó gbogbo ẹ̀yin tí ń gbọ́ mi láṣẹ Èdùmàrè, ẹ̀ ní ṣàdánù, ẹ̀ ní pàdánù, ẹ̀ ní pòfo, ẹ̀ ní ròfo nílé ayé tí ẹ wà láṣẹ Èdùmàrè. Ẹ̀yin inú ilé tí ẹ ti ń gbọ́ mi, lọ́ọ̀dẹ̀ tí ẹ ti ń gbọ́ mi yìí, ọ̀dẹ̀ yóò mọ̀ ní gbóná mọ́ yín. Ẹ̀yin wọn ò ní rùkú ọmọ ká yín mọ́lé, wọn ò ní rùkú ọmọ jáde kúrò nínú ilé yín láṣẹ Èdùmàrè. Ẹ̀ ní bá wọn kúkú àjọkú, ẹ̀ ní bá wọn kúkú àpalàdọ̀, ẹ̀ ní bá wọn kúkú ọ̀wọ̀ọ̀wọ́. Bájá ṣe é kú tó ń tògòrò, bá gùntàn ṣe é wọlé tí bọ̀lọ̀bọ̀lọ̀ lọ́rùn láṣẹ Èdùmàrè, kò mọ̀ ní jẹ́ tiyín gbogbo ẹ̀yin tí ń gbọ́ mi tẹ́yà tọmọ nínú ilé yìí. Ẹ̀yin ogun ìkáwọ́mọ́rí fẹsẹ̀ jinlẹ̀, ìpayín keke kò ní jẹ́ tiyín lọ́dẹ̀ yìí. Ilẹ̀ Yorùbá kò tu òjíire, mo kí gbogbo yín. Ilẹ̀ ọmọ aládé, ọmọ aládé làwa ní gbogbo àgbáyé. Àwa lọ́rọ̀ nìkan ni ọba ẹni tí ń dádé, àwa ni ọmọ aládé nílẹ̀ Yorùbá kò tu òjíire àti jákèjádò gbogbo àgbáyé pátápátá. Mo kí gbogbo yín, ẹ kú bẹ́lẹ́dù àti pé orí ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káàjálẹ́ ní gbogbo ibi tí kíkì mi bá ti bá kó wa wá àti àsìkò tó bá bá wa. Ẹ̀yin ẹ dákun, mo tún dé o. Ọ̀rọ̀ kan ni mo gbé wá. Agbọ́n tí tó ń ṣẹlẹ̀ tí ń jà ràìnràìn lórí ọ̀rọ̀ bàbá Chief Sunday Igboho Òòṣà, bàbá Adámì. Wọ́n sọ wípé wọ́n lé bàbá kúrò ní Germany, pé wọ́n deport bàbá padà sí Kotonu. Ẹ dákun gbogbo ẹ̀yin èèyàn pátápátá, ẹ jẹ́ á máa lo làákàyè wa sí gbogbo ohun tá a bá ń ṣe pátápátá. Kìí ṣe gbogbo èèyàn Elédùmarè dá sílé ayé náà ló fi bẹ́ẹ̀ lé ní làákàyè. Elédùmarè nígbà tó ti dá wa dáadáa, Elédùmarè dá wa dáadáa, ó dá mi dáadáa, ó dá ọ dáadáa. Àmọ́ nǹkan kan ba àjà wa jẹ́, apá wa ṣe mọ̀ pé ó máa ń gùn ju tán lọ ńgbà míì, èyún ẹni tí ó bá lọ́pọlọ lórí. Elédùmarè ti dá wa dáadáa náà, ṣùgbọ́n ẹlòmíì nítorí tọ́rọ́kọ́bọ̀, torí owó, torí náírà 3 tí wọ́n ó fún láàrin ọdún 4, tí wọ́n ó tún sọdọọdún 8 mọ́ lọ́wọ́, tí ó sọ ìyá ọdún 4 mọ́ ọdún 8 mọ́ lọ́wọ́, kò jẹ́ kẹ́lòmíì ò ọgbọ́n, kò jẹ́ kéèyàn míì ò ọmọ tí ń ṣe, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá kóòtù òjíire. Ẹ dákun, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ibi ọ̀dọ̀ àwọn bàbá wa, àwọn bàbá wa ọba aládé. Bẹ́ẹ̀ bá ti rọ́ba ilẹ̀ Yorùbá tí ọba lè sọ sí ní tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá kóòtù òjíire yìí, tí ò lè sọ sí bí gbogbo wàhálà ìlà ìlò tí ń ṣẹlẹ̀ yìí, kí wọ́n dédé mọ̀ wọ́n ti ń kidnap kábíyèsí gan láàfin báyìí. Gbogbo ọba aládé tí ọba lè sọ sí ti ń bẹ ńlẹ̀ yìí, ọmọ àlè yẹlẹ Yorùbá ni, kìí sọba. Wọ́n kàn fi jọba ni, kìí ṣe pé àwọn onílẹ̀ ló fi jọba, ó fi ra ìjọba ni. Gbogbo ẹni tí bá sì ń dalẹ̀ Yorùbá láṣẹ Èdùmàrè, ilẹ̀ ó mọ̀ mú gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan ni. Kò sí irú bí wọ́n ṣe fẹ́ jẹ́, kìí ṣèpè. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ dákun, ẹ bá já ronú wò, ẹ já ronú wò. A sì ń fi ọwọ́ ara wa, a sì fi ń ti olóore wa dànù. Ẹ tún ń sọ ṣàkàṣàkà báyìí, wọ́n ní wọ́n deport olóyè Sunday Igboho. Ó yẹ ká máa ronú, ó yẹ ká máa pe àjọ tó ní ronú gidi. Ẹ gbọ́ ná, ṣé èèyàn lásán lẹ pé olóyè Sunday Igboho ni? Olóyè Sunday Igboho ọ̀sà kìí ṣe ẹmú ẹmú ẹkì ẹmú ẹkì, bẹ́ẹ̀ kìí ṣe ẹran bí òrẹ́. Olóyè Sunday Igboho kìí ṣe ẹni téèyàn kàn án gbámú ni.
Gbogbo ara ní fi jó ni bí ìpín olóyè Sunday Igboho ni, kìí sì sóun náà, Olódùmarè ni. Ṣe mọ̀ pé bẹ́lẹ́dùmarè bá ti dá yẹn, Elédùmarè ò dá gbogbo wa dọ́gba o. Àwọn kan ń bẹ tí jẹ́ pé àkàndá lElédùmarè ṣe wọ́n wá látòdì ọ̀run wá. Ẹ dákun, ẹ jẹ́ n fi yún yé yín. Olóyè Sunday Igboho láti bẹ̀rẹ̀ ayé àkàndá èèyàn ni. Kò sí ipá ẹnikẹ́ni tó lè ka àfi bólódùmarè bá sọ pásìkò ti tó, àsìkò tí tó báyìí. Ẹ̀yìn bàbá ó sì dàgbà, yóò darúgbó láṣẹ Èdùmàrè. Ẹ̀yìn ẹni tó bá fi orí tiẹ̀ lẹ̀ tí ń sọ orí olórí, ṣe mọ̀ pé Elédùmarè ní ń bá wọn sọ tiwọn. Olóyè Sunday Igboho, Elédùmarè náà ni ó sì máa bá a tọ́jú ìyàwó àtọmọ ẹ̀ láṣẹ Èdùmàrè. Ẹ̀yìn kò lè yẹ́yìn ni o. Yorùbá Nation ó ti dúró, Yorùbá Nation ti dúró. Àyìn bàbá sọ wípé wọ́n sì gbà kan sọ pé kí bàbá kan fún bàbá láàyè kí bàbá ó sanjọ́. Bàbá kan bọ́ síbẹ̀, kò sanjọ́ o. Wọ́n tún fẹ́ lòmíì láàyè báyìí. Ẹ̀yìn wọ́n sọ wípé èmi ló kàn, ẹ̀jẹ̀ ń ṣe, ó sì ti kàn báyìí, ó ti wà ńbẹ̀. Ẹ̀yìn wọ́n tún yá, wọ́n ní ẹ lọ fọkàn balẹ̀. Ẹjọ́ ò lẹ fẹ́ fọkàn balẹ̀ dà, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà? Ẹ̀yìn ẹlòmíì ó sì fọkàn balẹ̀, fọkàn balẹ̀, yóò sì fọkàn balẹ̀, yóò sì fọkàn balẹ̀ sínú kòtò láṣẹ Èdùmàrè. Èmi ò ní bá wọn fọkàn balẹ̀ sínú kòtò. Ìwọ tó ń gbọ́ mi, tínú ẹ bá ti dùn sí Yorùbá Nation, ò ní bá wọn fọkàn balẹ̀ sínú kòtò. Àwa Yorùbá kóòtù òjíire, ó yẹ á máa ronú, ó yẹ á máa ronú. Ọ̀nà ń bẹ ńlẹ̀, igbó ń bẹ ńlẹ̀, a sì tún wá ń rí igbó, a sì tún wá mórí lọ́nà igbó nítorí náírà 1, náírà 2 tẹ́ gbà tẹ́ fi tẹ̀ka. Bẹ́ẹ̀ bá sì tún tẹ̀ka tán, wọ́n sì tún fìlẹ̀ àjẹyìn, wọ́n tún sọ pé kẹ́ ẹ tún máa sọ̀rọ̀. Ọ̀rọ̀ Nàìjíríà ṣe wá jẹ́ suffering and smiling báyìí, kéèyàn ó tún máa jìyà kó sì tún máa fẹ̀yìn kẹ́. Bọ́ bá sọ pé ìyà mọ́yàn lára, ẹ dákun, ṣé kò yẹ kéèyàn gan ọkọ̀ ìyà fúnra rẹ̀? Àsìkò ní gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjíire, ẹ dákun, àsìkò ní tó yẹ kí gbogbo wa ó sọ̀rọ̀, ká jáde síta tán pátápátá fún Yorùbá Nation. Yorùbá Nation yìí, ẹ dákun, ẹ jájọ fi gbogbo ara sí ẹ̀yìn. Ohun tẹ̀mí ń rí ẹ̀ rí o. Bí Yorùbá Nation bá dé, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó jẹ́ nǹkan tiwa gangan tí wọ́n ti gbà lọ́wọ́ wa, tó jẹ́ pé ọ̀tọ̀ lórí àwọn orí tí ń jẹ èrè ibẹ̀, àwọn gbogbo nǹkan ọ̀hún yóò jẹ́ tiwa, yóò jẹ́ tiwa ní Yorùbá Nation. A sì ní àṣẹ lórí orílẹ̀-èdè ara tiwa. Báyìí la ṣe fẹ́ ṣe, báyìí la ṣe fẹ́ ṣe. Nǹkan tí ò tó ó sì ń bọ̀ wá ṣẹ́kù láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin èèyàn, ẹ dákun, gbogbo ẹ̀yin ìyálọ́jà, gbogbo ẹ̀yin ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà, ẹ̀yin ọmọléèwé, ẹ jẹ́ á kọ̀wọ́ ti Yorùbá Nation yìí lẹ́yìn. Àmọ̀ràn kan kéré kan tèmi mú wá fún yín náà nù ni mo sì tún ń padà bọ̀. Ẹ dákun, ẹ jẹ́ á kọ̀wọ́ ti olóyè Sunday Igboho lẹ́yìn. Bàbá ń bẹ ńbẹ̀, bàbá sì ń ṣiṣẹ́ fún Yorùbá Nation ni. Ẹ̀yin Koiki Media, láṣẹ Èdùmàrè, ẹ̀ ní ṣìṣe, ẹ̀ ní ṣìsọ, ẹ̀ ní ṣìjẹ, ẹ̀ ní ṣìlẹ̀tẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ agitators fún Yorùbá Nation, ẹ dákun, ẹ má jò ó sú yín, ẹ má jò ó sú yín, kò ní sú yín, kò ní rẹ̀ yín láṣẹ Èdùmàrè. Ẹ̀jẹ̀ ọ̀dàlẹ̀ látẹ̀délẹ̀ lérí. Ẹ̀yin kò sí tí ń jẹ́ pé bàbá olóyè
Ṣàyẹ̀ o, ẹ̀yin ọmọ Yorùbá tàtà gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́, ẹ ṣe gbòòsà fọ́ṣà, ẹ ṣe gbòòsà. Bàbá láìfù mo wà o, bàbá láìfù ni. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ jẹ́ kó mọ̀ bí tẹ wà. Ẹ o.
Kéèyàn ọmọ rìn, kéèyàn ọmọ rìn síbi tí olóyè Sunday
Ó ṣàmì òṣà, ó ṣàmì òṣà, ó ṣàmì òṣà gẹ́gẹ́gẹ́, ó ṣàmì òṣà, ó yànà ẹ̀yẹ yọ̀, ó ṣàyẹ̀ o.
Ṣe é mọ̀ pé wòlíì ni kì í lọ́lá nílùú ẹ̀? Ìta ni wòlíì tí níyì. Olóyè Sunday Igboho níyì ní Germany, ó níyì ní Kotonu, ó níyì káàkiri gbogbo gbogbo àgbáyé pátápátá ni. Ibi tẹ́ ẹ bá ti ń pe akọni, dákun, ẹ máa fi làlàlẹ̀ gàràgà. Ibi tẹ́ ẹ bá ti ń pe olóyè Sunday Igboho ní gbogbo àgbáyé, ibi tí wọ́n bá ti ń pe àwọn bàbá wa k'Olódùmarè ó fọ̀run kẹ́ wọn, Awólọ́wọ̀, àwọn tó ti ṣiṣẹ́ ṣiṣẹ́ nu, bàbá Bánjí Akíntóyè, Elédùmarè ó lọ́ra ẹ̀mí bàbá sí i. Olóyè Sunday Igboho, àwọn èèyàn ńlá jàǹkànjàǹkàn báwọn ní kẹ́ ẹ máa pè. Ẹ lè pe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láàrin wọn, tòró kéré sí wọn gbogbo ọ̀nà ní gbogbo ẹnu mo fi sọ bẹ́ẹ̀. Olóyè Sunday Igboho ní àṣẹ láti lọ sí orílẹ̀-èdè tó bá wù ú. Bẹ́ẹ̀ ni. Tó ẹ dákun, ẹ já ronú o, ẹ já ronú wa wò. Gbogbo ẹ̀yin tẹ́ sì ń gbẹ̀yìn, tẹ́ ń bẹ̀bọ̀jẹ́, tẹ́ ń dalẹ̀ bàbá yìí láṣẹ Èdùmàrè, ilẹ̀ Yorùbá kò tó ìrírí ó mú yín tayàtọ̀ mọ́ kì í ṣèpè. Tó èmi lọ náà, mò ń padà bọ̀, èmi àdìtú ọ̀rọ̀ náà ni.
Mo lè lọ. Ẹ mọ̀ fún wọn, kò yé wọn ní ẹgbẹ́ nǹkan téèyàn bá mọ̀, èèyàn máa ń di ọ̀dẹ̀ lórí ẹ̀ ni. Wọ́n dọ̀dẹ̀ lórí nǹkan tó ń mọ̀ ni. Ọmọ méje ni mo ní mí, mo nílé, mo tún ní company láti 2014. Mo ti ní company ní Germany. Wọ́n lọ sórí íńtánẹ́ẹ̀tì.
Google Ìgbòho mat tí wọ́n ń san tax. Mo dẹ̀ níwèé mi ń gba visa wá bí. Mo níwèé Jámánì fúnra ara. Ebi Nàìjíríà kan sọ pé àwọn ríwèé Jámánì mi nínú ilé mi. Sọ̀rọ̀ ẹni tó bá ní wọ́n dìpọ́tì Ìgbòho, ọpọlọ rẹ̀, ẹ sọ pé ọpọlọ rẹ̀ lọ ọlọ́sẹ̀yìn lọ sí pàkọ́. Mo lè lọ lówù ìwé tí ń bẹ lọ́wọ́ mi, mo lè lọ sẹ́niwèé tó bá wù mí. Àlẹ́ ní gbogbo ìta ẹ bá táwọn yẹn lóhùn, aláìmọ̀kan ni wọ́n.
Ẹ ṣé bàbá.
Wọ́n rò pé ní ibùdó ọ̀dẹ ni wọ́n nà, ọ̀dẹ ọ̀dẹ ẹ fọ́lẹ̀.
Ok bàbá mi, ẹ ṣeun sà, ẹ ṣé gan ló dàbọ̀ sà.